Ẹ ṣé, Wòlíì Adébáyọ̀ Ayọ̀bámi. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Reverend Adédiwúrà Adéoyè. Lọ́pọ̀ ọgbà ni dàrúdàpọ̀ máa ń ṣẹlẹ̀ nínú ìdílé, tí eléyìí tó sì ti ṣe okùnfà kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ kó di ọmọ ọlọ́mọ. Àwọn òbí mi, bá mi ti ń bẹ́nu lé tó jẹ́ pé yóò ti kúrò nílé láti kò rí ní òmọ́ ni, ìyókù sì tún di mọ́tẹ̀mọ́ mi mọ́lẹ̀ kó tó wọlé. Ntọ́ máa ń jẹ, tọ́ máa ń mu, tọ́ máa ń wọ̀, kò fẹ́ mọ̀, kò sì fẹ́ kàn án. Ẹ dákun, níbo gangan láti lè sọ pé child abuse ti bẹ̀rẹ̀?
Ẹ ṣe, olóòtú. Tá bá sọ̀rọ̀ nípa lílo ọmọ nílòkulò, kìí ṣe láti ìgbà tá a bá bí ọmọ sáyé ìlòkulò ọmọ ti bẹ̀rẹ̀.
Kábíyèsí.
Ó bẹ̀rẹ̀ láti bí ìgbà tí bàbá àti ìyá ọmọ yẹn ti pàdé ara wọn. Bí ẹni tí ò gbádùn bá fẹ́ ẹni tí ò gbádùn, ó di dandan wọ́n bá yí ọmọ tán bá bí, wọ́n bá jẹ́. Ọmọ tá a bá tún fi sọ́dọ̀ wọn gan, wọ́n bá yé rẹ̀ jẹ́.
Wọ́n tó bá yí Ìyẹn túmọ̀ gan sí pé ìlòkulò ọmọ gan bẹ̀rẹ̀.
Ìlòkulò ọbẹ̀ láti ibi
tí kò bẹ̀rẹ̀ láti bí wọ́n ti bí ọmọ gan, inú ìgbà tí ìbáṣepọ̀ wọn gan ló
rárá, rárá, bí tó ti bẹ̀rẹ̀ ní nígbà tí àwọn méjì tí wọ́n pàdé àti ọkọ àtaya. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí wọ́n wá pàdé pọ̀ tán, ìbálòpọ̀ nígbà tí wọ́n fẹ́ bára wọn lò pọ̀ kó tó bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá a bí lónìí tí à ń bá yé wọn jẹ́, òun la múra sílẹ̀ fún ká tó bí wọn.
Kábíyèsí.
Nítorí pé ọkùnrin míì kan wà kọ́kọ́ sákàn sùn kọ́rọ́bìnrin kó níyàwó ńlé, kó sì fún lóyún. Bàbá ti fún lóyún tán, gbogbo nǹkan tó tọkàn nìyẹn. Obìnrin míì bẹ́tẹ́ pé òun gẹ́gẹ́ fúnra ara rẹ̀ pé láti ìpìlẹ̀ ìdílé tó bá jẹ́ pé wọ́n fẹ́ kí àwọn ọmọ wọn kí wọ́n ṣe rere, wọ́n gbọ́dọ̀ lè jọ jókòó pé ọmọ mélòó gan ni ipá wa ní ọkà. Bíbélì jẹ́ kó yé mi pé Ọlọ́run pé ẹ máa bí sí i.
A sì máa rẹ̀ sí ká máa gbáyùn lórí ilẹ̀.
Ibi tẹ́lómi ká bẹ́ẹ̀ tiẹ̀ dé Ibi tẹ́lómi ká bẹ́ẹ̀ tiẹ̀ dé nìyẹn.
Ká máa gbáyùn yẹn gan
Wọn ká débi wípé kẹ́ ẹ ṣe ìkáwọ́ rẹ̀.
Kábíyèsí.
Ṣíṣe ìkáwọ́ ni pé tó bá ṣe pé ọmọ ẹyọ kan nípa rẹ̀ ká tó ò ní ba ayé rẹ̀ jẹ́, ọ̀kan ni ó bí. Ṣùgbọ́n àwọn míì ò ní ètò fún yẹn, wọ́n kàn fúnra wọn lóyún náà ni. Ọmọ tá a bá sì wà nípalẹ̀ mọ́ fún tá a kàn sáà ń bí wọn lẹ̀, á padà bá yé wọn jẹ́. Òun ni. Ọ̀nà kẹta ni pé tí àṣìlò àwọn ọmọ tó fi ń wáyé ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tí ń bímọ lónìí ẹ pé ó yẹ káwọn náà wà nílé ẹ̀kọ́ bí tá a ti máa kọ́ wọn bí wọ́n ṣe ń tọ́mọ.
Táwọn náà sì ti ń bímọ.
Wọn ò ní òye bí wọ́n ṣe ń tọ́mọ.
Kábíyèsí.
Torí pé òye tó wà lórí ẹlòmíì ni pé aláyé jọ́hun àwọn bàbá wa, torí kí wọ́n bá fẹ́ dáko kí wọ́n lè rí ọmọ kó lọ sóko. Ẹlòmíì rò pé bóyá òun bá ṣe bímọ tó, bẹ́ẹ̀ lòun ó ṣe soríire tó.
Ṣe lóko sí.
Kò sì wá mọ̀ pé ìpìlẹ̀ ọmọ tó pé àwọn bàbá pé típìlẹ̀ bá lọ bàjẹ́ bí lè bẹ́ẹ̀, ó ní típìlẹ̀ bá ti bàjẹ́, kò sí tó ló máa ṣe.
kí ló dúdú máa ṣe. Kábíyèsí.
So ìpìlẹ̀, nígbà tí èèyàn bá ti ní òye tó tọ́ lórí ìtọ́ ọmọ, ó yẹ dandan èèyàn ó sì ọmọ yẹn lò. Kódà kìí ṣe pé ọmọ yẹn gangan inú rẹ̀ ò ní dùn nìkan, Ọlọ́run gangan tó fún èèyàn lọ́mọ inú rẹ̀ ò ní dùn, nítorí pé ìdí tó fi fún wa lọ́mọ ni pé ká tó àwọn ọmọ yẹn ní ọ̀nà tí wọ́n gbà wúlò fún ara wọn, tí wọ́n wúlò fún òbí, wọ́n wúlò fún orílẹ̀-èdè, wọ́n sì wúlò fún òun Ọlọ́run gan tó ń fi fún wa. Torí náà àwọn ọ̀nà yìí ló ń fà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àìmúrasílẹ̀ tó ló ń fà tí àwọn àṣìlò ọmọ ló fi ń pọ̀ láyé tá a wà.
Pọ̀ láyé tá a wà yìí. Ẹ ṣeun, Reverend Adédiwúrà Adéoyè. Ẹ jẹ́ n padà sí ọ̀dọ̀ Wòlíì Adébáyọ̀ Ayọ̀bámi. Nígbàkigbà tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, a ní bàbá, a ní ìyá, a sì ní àwọn ọmọ. Ipò wo gan ni ọmọ wà nínú ẹbí?
Yóò dára fún wa. Ẹ ṣé, olóòtú. Ipò tí ọmọ wà nínú ẹbí ó ṣe pàtàkì. Torí nígbà tí Ọlọ́run dá ìgbéyàwó kalẹ̀, ó ní kí wọ́n jọ pàdé pọ̀ kí wọ́n sì bí ọmọ. Ètò Ọlọ́run ni pé kí ọkọ àti ìyàwó kí wọ́n bí ọmọ. Ọmọ tí wọ́n lè kọ́ ní ìbẹ̀rù Ọlọ́run, ọmọ tí wọ́n lè tọ́ sí ìlànà Ọlọ́run. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ti sọ lẹ́ẹ̀kan, ọmọ tí wọ́n mọ̀ wípé agbára àwọn ó kà á, àwọn fi ẹ̀kọ́ ìwé tó yè kooro, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run àwọn fi yé, àwọn dẹ̀ máa tọ́ sí ìbẹ̀rù àti ìlànà Ọlọ́run tí ó jẹ́ ògo ọjọ́ iwájú tiwọn. Torí Bíbélì sọ pé ọmọ ni adé arúgbó, ọmọ sì ni ògo àwọn bàbá wọn. So tó bá wá rí bẹ́ẹ̀, ọmọ ipò kẹta ni ọmọ mú nínú ìdílé.
Nínú ìdílé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Kó tó pé a máa tẹ̀ wájú lórí eléyìí tá à ń bá bọ̀ lórí ìlòkulò ọmọ, àṣìlò ọmọ, ìlú ọmọ nílò pa, ìlú ọmọ nílò àìtọ́ tá a mọ̀ sí child abuse, òun là ń gbéyàwó ní abala àkọ́kọ́ lórí ètò Ojúrí Fún ti òní. Ẹ jẹ́ ká lọ sí ilé agbára lókè lọ́hùn, bàbá dé ètò òmò tẹ̀wájú. Ẹ mà kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀.